Káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, láti abala nígboro pẹ̀lú Bukola Ọmọ Razak. Mo lérò pé ẹ ti rí nǹkan kọ́ látàrí ohun tí Bukola tún mú wá fún wa ní ìgboro lónìí. Ẹ jẹ́ ká rí i dájú wípé a fi àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá pé a fi ṣeré, bẹ́ẹ̀ ni a fi tàfàlà. Ẹ má jẹ́ ká dànù kó má di pé òyìnbó ni ó tún wá sí ilẹ̀ aláwọ̀ dúdú wa níbi tí ó wà máa kọ́ wa ní àṣà àti èdè ilẹ̀ wa. Ẹ mọ̀ pé kò yẹ ó rí bẹ́ẹ̀, tí ò bójú mu ni. Ẹ gbọ́, ní báyìí, abala tí a fi mọ́ ká ẹsẹ̀ ètò ni a wà. Mo sì ti sọ wípé àlejò wa ti wà ní ilé agbára síwájú. Ṣùgbọ́n kí ni nǹkan tí a mọ̀ gbé yẹ̀wò lónìí? Ẹ ti mọ̀ pé mo ní pé ó dà pé eyín mi fẹ́ yọ ní abala, ṣùgbọ́n pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run àti ẹ̀yin ará ilé, á pè bákan tó sì jẹ́ pé àlejò ó mọ̀ bá wa tanná sí i. Nǹkan tí a fẹ́ mọ̀ gbé yẹ̀wò lónìí, òun nìkan tí wọ́n ń pè ní eclampsia. Àlejò wa tí yóò sì máa bá wa tanná sí ọ̀rọ̀ yìí náà ni arábìnrin Falọpẹ́ Olúbùnmi. Àlejò wa, ẹ káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò wa.
Ẹ ṣé, olóòtú.
Ẹ ní ká má fi àsìkò ṣòfò rárá, torí gbogbo wa náà la mọ̀ pé àkókò kì í ṣe ọ̀rẹ́ ẹnikẹ́ni. Eclampsia yìí tó tẹ̀ di pé ó fẹ́ yọ eyín tèmi, ẹ̀yin gẹ́gẹ́ bí onímọ̀ ìlera, ǹjẹ́ tí ẹ lè sọ ìtumọ̀ eclampsia yìí gan fún wa?
Ẹ ṣé, olóòtú. Eclampsia, gìrì aláboyún ló máa ń pè ní eclampsia. So ó dẹ̀ jẹ́ condition kan tó jẹ́ pé aláboyún, olóyún nìkan ni ó máa ń ṣe, ló máa ń ṣẹlẹ̀ sí.
ló
Èyí ni pé olóyún nìkan ni ó máa ń dà láàmú, kò ní ṣe pé bóyá fún ẹni tí kò tíì lóyún?
Rárá.
Ìgbà wo wà ní àìsàn yìí máa ń wáyé lára aláboyún?
Ní ẹ̀yìn oṣù 6 àkọ́kọ́ tí oyún yẹn bá ti ń dàgbà ní àsìkò yẹn ni ló máa ń yọjú.
Tó eclampsia yìí, ẹ mọ́ bínú àlejò, ṣé àrùn lápè ni àbí àìsàn? Tó dà mọ̀ pé tá a bá sọ pé àrùn, ó yàtọ̀, àìsàn ó yàtọ̀.
Ẹ ṣé, olóòtú. A lè pè ní àrùn, a lè pè ní àìsàn. Ṣáájú kó tó di pé eclampsia máa wáyé, èyí tá a mọ̀ sí gìrì aláboyún, ó ní àwọn àpẹẹrẹ tí aláboyún yẹn kọ́kọ́ máa rí lára tí à ń pè ní pre-eclampsia. Àwọn àpẹẹrẹ yẹn ni àwọn àmì tó máa rí yẹn, ó jẹ́ bí ẹ̀fọ́rí. Tí aláboyún bá sọ pé òun ní constant headache, Orí fífọ́ ní ìgbàkúngbà.
Orí fífọ́ ṣáṣá.
Then ìfúnpá wọn á tún máa ń ga. Tí ìfúnpá yẹn bá ti ń ga, tó jẹ́ pé àwọn oníṣègùn òyìnbó àbí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tá a lè control ẹ̀, bí high BP tó jẹ́ pé ó wà uncontrollable. Àmì kẹta ni pé kí a tún máa rí protein nínú ìtọ̀ wọn.
Èwo tún protein nínú?
Protein ni àwọn ohun èròjà tó jẹ́ pé ó wà ní ara tó máa ń ṣe ara lóore, tó jẹ́ pé tá a bá jẹ ẹ̀wà, à á jẹran, inú ẹ̀wà, inú ẹran ni a ti máa ń rí. A máa ń sọ fún àwọn aláboyún tí wọ́n bá lóyún pé ẹ máa jẹ̀wà, ẹ máa jẹran, ẹ máa jẹja, ẹ máa jẹyin, gbogbo yìí máa ń fún yín ní protein. Gbogbo protein yìí, ó máa tún jẹ́ kí ọmọ yẹn kó dàgbà, ó máa ń fún wọn ní ẹ̀jẹ̀ tó máa ń mú kí ara wọn dán, kára wọn ṣe. So kíndìnrín wa dẹ̀ ló máa ń digest òní òòlọ̀ tó máa ń lọ Oúnjẹ yẹn.
oúnjẹ.
Ṣùgbọ́n ní àsìkò tó bá ti ní ìmọ̀lára yìí, á dàbí pé iṣẹ́ kíndìnrín yẹn ó fẹ́ da gẹ́gẹ́rẹ́. Ó dàbí àwọn tí wọ́n ní àrùn ìtọ̀ ṣúgà, tá a máa ń sọ pé àrùn ìtọ̀ ṣúgà. So ẹ̀yà kan wà nínú àgọ́ ara wa tá à ń pè ní pancreas. Èyí ló máa ń, ibẹ̀ ni insulin ti máa ń jáde, tó máa yẹn ló máa ń jẹ òòlọ̀ tó ń lọ àwọn carbohydrate food tá a máa ń jẹ bí iyán, ẹ̀bà, bí kíní. So nígbà tí kíní ẹ̀ pancreas yẹn, ẹ̀yà kan nínú inú àgọ́ ara wa yẹn, tó bá ti káàárẹ̀, tí iṣẹ́ òkúnjú wọ̀n, ìgbà yẹn la máa ń rí ṣúgà tó máa ń jáde nínú ìtọ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni eléyìí máa ń rí ní àsìkò tí àwọn olóyún tó bá ti fẹ́ ṣẹlẹ̀ sí kíndìnrín yẹn. So kò ní lè asẹ́ wà níbẹ̀ tá ń pè ní bíi filter tó máa ń sẹ́ nígbà tí òòlọ̀ yẹn bá ti lọ protein yẹn tó máa ń sẹ́. So nígbà tí iṣẹ́ ẹ̀ bá ti da gẹ́gẹ́rẹ́, tó bá ti káàárẹ̀, ẹ máa rí protein yẹn á máa escape, á wà in excess nínú ìtọ̀ aláboyún yẹn. Àmì kẹrin ni pé kí ẹsẹ̀ wọn máa wú.
Ẹsẹ̀ olóyún.
Olóyún, olóyún ni o. Gbogbo ohun tá à ń sọ nípa gìrì aláboyún tá à ń pè ní eclampsia, olóyún ló máa ń ṣe. Ṣùgbọ́n kó tó di pé ó wọ gìrì yẹn, Àwọn ìmọ̀lára yìí, àpẹẹrẹ tí mo mẹ́nu bà yìí, á ti kọ́kọ́ máa yọjú.
Ẹ̀yin tẹ́ wá ń sọ nísìnyí, ẹni ẹsẹ̀ mọ́ ń wú, torí iṣẹ́ rí ọ̀pọ̀lọpọ̀ olóyún, lóòótọ́ èmi ò ní kan rí, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ olóyún míì tí a mọ̀ rí la mọ̀ rí pé ẹsẹ̀ mọ́ ń wú. Èmi sì mọ̀ ń wò pé wọ́n mọ́ ń lómi mọ́ ń pọ̀ ní ara ẹni tí ó bá lóyún, pé òun ló mú ẹsẹ̀ wú. Ṣé ẹ sì ti sọ ní ìsìn pé bóyá ẹni tó bá ní eclampsia, ṣé èyí tó túmọ̀ sí wípé olóyún tá a bá ti rí tẹ̀sẹ̀ bá ti wú, eclampsia ni?
Rárá, olótù.
Tọ̀.
Kò rí bẹ́ẹ̀. Eclampsia tá à ń sọ yìí gan kì í ṣe nǹkan tó wọ́pọ̀ lọ títí. Tá a bá kó bí olóyún 100 sílẹ̀ àbí 150 tá à ń pè ní 150, ó lè jẹ́ ẹyọ kan lẹ máa ní eclampsia. Ìmíì wà ní àwọn olóyún míì tó jẹ́ pé ẹsẹ̀ wọn máa ń wú. Lóòótọ́, omi máa ń pọ̀ jù nígbà tí èèyàn bá ní oyún. So tí omi yẹn, àwọn míì máa ń ṣe mistake, wọ́n máa ń ṣe àṣìṣe, wọ́n lè sọ pé, "À, oyún ọmọ ọba ni, oyún ìbejì ni." Pé èèyàn lóyún kan kò ń jẹ́ kí ẹsẹ̀ kó wú. Àwọn àmì téèyàn gbọ́dọ̀ mójútó ni. Ìdí nìyí tó jẹ́ pé àwọn tó bá lóyún, kí wọ́n máa lọ sí ilé ìwòsàn tí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tí wọ́n wà láti bá wọn ṣe, láti bá wọn mójútó ara àgọ́ ara wọn. Ìdí nìyẹn tó jẹ́ pé tí wọ́n bá wá sí ọ̀dọ̀ wa nílé iṣẹ́ tiwa ní Mother and Child, a máa ń ṣe ìfúnpá ní gbogbo ìgbà tí wọ́n bá ti fún wọn ní appointment pé kán wá fún ìpàdé aláboyún. A á wo ìfúnpá wọn, a á ṣe àyẹ̀wò ìtọ̀ wọn, a á wo ẹsẹ̀ wọn. Kìdí ṣe gbogbo olóyún tí ẹsẹ̀ ẹ̀ bá wú ni ẹsẹ̀ yẹn máa ń tẹ̀. A máa ń pè tí àwọn tí tó bá jẹ́ ti pre-eclampsia àbí eclampsia yẹn ní pedal edema. Tẹ́ bá fọwọ́ tẹ̀, tó bá ti tẹ̀ pa wọlé, ìyẹn ló léwu.
Ní tó túmọ̀ sí pé tán bá tẹ̀, ó yẹ kó padà.
Ó yẹ kó padà sókè.
Bẹ́ẹ̀ tán bá ti tẹ̀, tó bá ti tẹ̀ pa wọlé báyìí, ìyẹn náà ń pè ní opit nìyẹn, ìyẹn náà ń pè ní pedal edema. So ibi ankle wọn, extremities yẹn ló sábà máa ń wú. Ojú wọn náà ó lè look puffy, kó wú, kó ṣe pùpù. Tẹ́ bá ti rírú àwọn bẹ́ẹ̀ yẹn, ẹ tètè bá wa ní káwọn bọ̀ ní Ilé ìwòsàn.
ilé ìwòsàn.
Ní ẹ̀kan ẹ sọ̀rọ̀ síwájú pé tí wọ́n bá tọ̀ pé protein máa jáde nínú Báwo ni èèyàn ṣe fẹ́ rí protein nínú ìtọ̀?
Òun náà lèmi náà fẹ́ pé ṣé àfojú rí protein ni àbí bò láṣẹ mọ̀ pé Protein ń bẹ ń bẹ?
Ẹ ṣe, olóòtú. Ó ní àwọn nǹkan tí a fi ń ṣe àyẹ̀wò ìtọ̀ tí a máa fi mọ̀ bóyá plus kan ló ní, bóyá plus méjì. So àyẹ̀wò yẹn, ọ̀dọ̀ wa lọ́hùn náà àti máa ń ṣe ní lab, wọ́n máa ń ṣe. Táwọn olóyún wa bá ti wá, bóyá wọ́n book sọ́dọ̀ àbí wọ́n wá fún ìpàdé aláboyún, lab ti wà lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n ti máa ń ṣe. A dẹ̀ ní stick, strip, albumin strip tán fi ń ṣe. À á gba ìtọ̀ wọn, a lè fi sí, à á wò ó lẹ̀, colour tó máa gbé jáde ó ti wà lára ìgò yẹn. À á fi wò ó báyìí, bóyá plus kan ló wà, bóyá plus méjì, bó bá ṣe pọ̀ sí, à á fi hàn wá, a máa mọ̀.
Ṣé ó
Ẹ̀yìn a lè fojú rí.
Tọ̀.
Ṣé ó dìgbà tí aláboyún bá dé ilé ìwòsàn kó tó mọ̀ pé nǹkan báyìí jáde nínú ìtọ̀ òun, tí ó ń ṣe pé bóyá ó lè ṣe àyẹ̀wò fúnra ẹ̀ nílé?
Ẹ ṣe, olótù. Aláboyún ò lè ṣe àyẹ̀wò fúnra ẹ̀ nílé. Nǹkan kan tí aláboyún lè mọ̀ fúnra ẹ̀ nínú méèwò tá à ń sọ yìí ni tó bá ní ẹ̀fọ́rí, á mọ̀ pé òun ní ẹ̀fọ́rí. Tí ìfúnpá ẹ̀ bá ga, láì jẹ́ pé wọ́n dé hospital, kó dé ilé ìwòsàn kí wọ́n yẹ̀ ẹ́ wò, kán sọ pé, à, nǹkan báyìí ní ìfúnpá ẹ̀ wọ̀n, kò lè mọ̀. Ó kàn lè mọ̀ pé bóyá orí ń fọ́ òun, ó lè mọ̀ bóyá ojú òun ń pòyì àbí pé kinní kan. So kò lè mọ̀ pé nǹkan kan wà nínú ìtọ̀ òun. Ó dìgbà tán bá ṣe àyẹ̀wò yẹn. Kìdẹ̀ ṣe ohun tó ń fúnra ẹ̀ lè mọ̀ nínú ilé.
Ẹ gìrì aláboyún yìí, ṣé ní ìgbà tí wọ́n bá sì gbé oyún sínú yẹn náà ló ń ṣe wọ́n ni, àbí ṣé tí wọ́n bá bímọ tán náà ṣe Ṣé ó sì lè nípa?
Ó tún sì lè nípa ní ara ẹni tó gbóyún òun?
Nígbà tí wọ́n bá gbóyún sínú ló máa ń sábà máa ń ṣe wọ́n. Ní tí wọn ò bá wá tètè control ẹ̀, ó ní oògùn tán máa ń fún wọn. Tí wọn ò bá tètè control ẹ̀ immediately, ní kété tán bá bímọ tán, ìmíì máa ń ṣẹlẹ̀, ṣùgbọ́n ìyẹn ò wọ́pọ̀ rárá. Ìyẹn náà ń pè ní postpartum eclampsia.
Postpartum eclampsia tí ẹ wá mọ̀ sọ, ó ní ìyí tí a mọ̀ sọ ní àwa tá a jẹ́ Yorùbá, tí wọ́n sọ wípé ìkan wà tán pè ní àbísínwín. Èmi ò mọ bí ìmọ̀ òyìnbó rẹ̀, ṣùgbọ́n tí a máa mo wá fẹ́ fi pẹ́ẹ́pẹ́, ṣé nǹkan kan náà ni àbí ó yàtọ̀ síra gédégbé?
Àti pé ṣé nǹkan kan tiẹ̀ wà tí ó ń jẹ́ àbísínwín tó tọ́?
Ẹ ẹ ní ọ̀dọ̀ ẹ̀yin tí ẹ kọ́ṣẹ́ mọṣẹ́.
Ẹ ṣe, olótùú. Nǹkan kan wà tó ń jẹ́ àbísínwín, ìyẹn là ń pè ní puerperal psychosis.
Ó yàtọ̀ pátápátá sí gìrì aláboyún tá à ń pè ní eclampsia. Wọn ò jọra wọn rárá.
Tọ́ ẹ tí ńgbà tẹ́ ti sọ àwọn àpẹẹrẹ nǹkan tí olóyún lè mọ rí lára rẹ̀ tí ó fi mọ̀ wípé tọ́ ó dà pé nǹkan báyìí ni ó fẹ́ mọ̀ ṣe òun tí yóò fi gba ilé ìwòsàn lọ. Tí a bá wá ní káwọ́, kí gan ni ìpalára tí kinní yìí tí ó ń fà fún ara aláboyún?
Ẹ ṣé, olótù. Ìpalára pọ̀ tó lè fà fún aláboyún. Tá a bá ti rí i pé irú kan báyìí pé ó rí bẹ́ẹ̀, wọ́n á fi aláboyún yẹn, wọ́n á máa fi wọ́n sórí oògùn tí wọ́n máa máa lò. Tá a bá rí i pé ìfúnpá yẹn ò wálẹ̀, orí fífọ́ yìí bóyá kò wálẹ̀ àbórí fífọ́ tiẹ̀ lọ díẹ̀ bẹ́ẹ̀ tí ìfúnpá yẹn ò wálẹ̀, kàkà kí protein yẹn dínkù, bóyá ó tún ń pọ̀ sí i, á lè ní pé kí aláboyún yẹn kó bí ọmọ yẹn, kọ́mọ yẹn wálẹ̀. Yálà ó gbó o àbí kò gbó o, àá dùn ẹ̀mí ìyá ọmọ yẹn. Tá a bá fi í lẹ̀, ó lè di nǹkan tó gbé kíndìnrín máa bàjẹ́, tó lè bà kíndìnrín ẹ̀ jẹ́, tó jẹ́ pé ó lè result sí kidney problem fún aláboyún. Ó dẹ̀ lè mú ikú lọ́wọ́. Níbi tó bá ti ń ṣe gìrìgìrìgìrì, ó lè gé ahọ́n ẹ̀ jẹ. Níbi tó bá ti ń ṣe gìrì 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 gìrì, ó lè ré bọ́ àbí kó ṣubú, kó ní àwọn nǹkan kan tó lè pa á lára.
Nílẹ̀.
So ìdí nìyẹn tó jẹ́ pé wọ́n á ní pé ó yẹ ó better kí wọ́n tètè kàn deliver ọmọ yẹn.
Ṣé abẹ́rẹ́ lẹ́wàá fún wọn tí wọ́n fi jẹ́ kọ́mọ wálẹ̀ àbí iṣẹ́ abẹ ni Wọ́n ṣe fún
iṣẹ́ abẹ?
Ní ìgbà púpọ̀, iṣẹ́ abẹ náà máa ń ṣe fún wọn.
aláboyún?
Wọ́n á ṣe iṣẹ́ abẹ fún wọn torí tí wọ́n bá ti ń ṣe gìrì yẹn, oògùn tó máa ń fún wọn kó lè mú wọn, kó lè jẹ́ kí wọ́n calm down. So gbogbo muscle wọn tó ń ṣe gìrìgìrì yẹn, muscle spasm tó ń ní yẹn, àwọn oògùn tó máa ń jẹ́ kó calm, tó máa ń jẹ́ kí ara wọn kó wálẹ̀, tí wọn ò ní wà restless mọ́, torí ibi tó ti kọ́kọ́ máa ń bẹ̀rẹ̀ nìyẹn. Wọn ara ò ní balẹ̀, wọ́n máa ń ṣe so ohun tó máa jẹ́ kára wọn balẹ̀ náà máa ń fún wọn. So nítorí ìdí èyí, wọ́n máa ń sábà ń ṣe iṣẹ́ abẹ láti fi gbé ọmọ yẹn jáde.
Iṣẹ́ abẹ. Tọ́ tí ó bá tiẹ̀ wá jẹ́ wípé ẹni àti pé ọmọ gbó o àti pé ọmọ ò gbó o, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ abẹ, gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ pé iṣẹ́ tiyín, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ abẹ tí wọ́n wá máa ń ṣe fún àwọn ẹni yìí, ǹjẹ́ ó máa ń wá ń dòòlà ẹ̀mí ọmọ àbí ṣe ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ nǹkan tiẹ̀ máa ń gbẹ̀mí mì?
Ó máa ń dòòlà ẹ̀mí ọmọ. Ẹlòmíì máa ń ní luck tó jẹ́ pé tán bá ti kọ́kọ́ rí pé ìfúnpá o, ó ti ń ga o, lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n á ti fi sórí oògùn tó máa máa mú ìfúnpá yẹn wálẹ̀ díẹ̀díẹ̀. Wọ́n á dẹ̀ fún ní date bó ṣe máa máa wá sí ilé ìwòsàn tá a ṣe máa gbà tọ́jú, irú àwọn nǹkan tó máa máa jẹ, bó ṣe máa dín iyọ̀ kù nínú oúnjẹ, wọ́n á sọ fún un. Irú nǹkan tó máa máa jẹ, bóyá ẹsẹ̀ wú ni, bó ṣe máa fẹ́ sùn tó ṣe máa máa gbé ẹsẹ̀ sí, bá ṣe gbé pillow sí abẹ́ ẹsẹ̀, gbogbo wọ̀nyí náà máa ṣàlàyé fún un. So àwọn ẹlòmíì wọ́n ní luck tó jẹ́ pé wọ́n máa ń gbé oyún wọn pé oṣù 9 kan tó bí. Ẹlòmíì ní luck, wọ́n gbé oyún ẹ̀ tí oyún oṣù 8 kan tó bí. So tán bá bí irú ọmọ bẹ́ẹ̀ yẹn, bóyá ó dẹ̀ kù díẹ̀ kó gbó ni, á lè gbé sínú ìgò kán máa tọ́jú ẹ̀. Ẹlòmíì tán bá dẹ̀ gbé ọmọ yẹn jáde, ọmọ yẹn máa ń wà òkè dáadáa.
Ṣé gìrì aláboyún yìí, ṣó tiẹ̀ máa ń ràn dé ìrandíran, bóyá tí ìyá aláboyún yẹn tí wọ́n tiẹ̀ wá gbé ọmọ yẹn jáde, tọmọ yẹn dẹ̀ yè?
Tẹ́ pé tọmọ náà bá wá padà lóyún, ṣé ó ṣeé ṣe kí òun náà tún nírú ẹ̀?
Rárá, kò kì í ṣe bẹ́ẹ̀ yẹn ràn. Ọmọ yẹn lè má ní irú ẹ̀, ó lè má ní ìrírí ẹ̀ tó máa fi bímọ dábọ̀.
Torí ọ̀pọ̀lọpọ̀ wa náà la máa ń rí i pé ọmọ mi gan tí níbi tèmi tiẹ̀ tún rò lọ, ọmọ mi tó jẹ́ pé kì í ṣe pé lóyún, ta mọ̀ pé àwọn kéékèèké mi náà wà tó jẹ́ pé ó mọ̀ ń ṣe gìrì, kó má jẹ́ pé bóyá àti ara ìyá ni wọ́n ti kó.
Ìyẹn yàtọ̀. Irú ètò máa ń ṣe ọmọ tán ní pé gìrì ọmọdé yẹn, ó yàtọ̀ sí ti gìrì aláboyún. Nígbà míì, gìrì ọmọdé yẹn, ó dàbí pé nígbà púpọ̀ ó lè jẹ́ carelessness àwọn ìyá ló máa ń fà. Tọ́mọ bá gbóná jù, a máa ń pè ní febrile convulsion. Tọ́mọ bá gbóná jù, ìgbóná yẹn, ọpọlọ ló ti máa ń wá. So tọpọlọ yẹn bá ti gbóná, ọpọlọ yẹn dàbí socket tá a máa ń plug àwọn iná mọ́. So tí ọpọlọ yẹn bá ti gbóná jù, tí ò lè accommodate gbígbóná yẹn, ẹ mọ̀ pé tá bá ṣàkíyèsí nísìnyí, gìrì ọmọdé kò wọ́pọ̀ bíi tayé àtijọ́. Tọ́mọ bá gbóná láyé àtijọ́, wọ́n á gbépo sí lórí, wọ́n á tẹ̀dé fìlà fún, wọ́n á ṣẹ̀ lè wọ súwẹ́tà fún, wọ́n á ṣẹ̀ lè pọn ọmọ yẹn sẹ́yìn.
Ìgbóná túbọ̀ máa pọ̀ sí ni. Bẹ́ẹ̀ tí nísìnyí, tá a bá gbọ́mọdé ọ̀dọ̀ wa ní ilé ìwòsàn pé, "Ah, ọ̀rọ̀ ọmọ yìí gbóná o," táwa náà bá fi thermometer tá fi ń wọn ìgbóná, tá a bá wò ó, ohun àkọ́kọ́ tá a kọ́kọ́ máa ṣe ni pé ẹ bá wa gbómi síta. Àá tú ara, àá tú ọmọ yẹn sí atẹ́gùn, àá bu omi tútù lé lórí, àá gbé síbi tí fáànì wà. Gbogbo ìgbóná yẹn á máa lọlẹ̀. Tá a bá máa rí 30 ìṣẹ́jú sí, tẹ bá padà tún fi thermometer tá fi ń wọn ẹ̀yà gbígbóná, tẹ bá fi sí, àyè rí i pé ó ti tún lọlẹ̀ ju ti tẹ́lẹ̀ bó ṣe nígbà tó wá. Ṣùgbọ́n láyé àtijọ́, láyé ìgbà yẹn, wọ́n máa tún kó, wọ́n tún lè da blanket bo ọmọ yẹn, wọ́n á wọ sweater, wọ́n á dé fìlà, wọ́n á tún gbé pọ̀n, ìgbóná á máa pọ̀ sí, brain yẹn á wá spark. Nígbà tó bá ti ń tára tí ò lè accommodate gbígbóná yẹn tó ti pọ̀ jù fún, á máa spark bíi socket tá à ń lò nílé. Tá bá ti overload socket yẹn, bó ṣe máa spark yẹn, ìgbà yẹn ni brain máa spark, tá a máa sọ pé ọmọ ní convulsion.
Ṣé bí ó ṣe ń ṣe àwọn ọmọ kékeré tí ara wọn máa máa gbóná yẹn náà ni ó ṣe ń ṣe àwọn aláboyún náà ní ti gìrì tiwọn yẹn náà tí a máa gbóná?
Ní ti Ti gìrì aláboyún, wọ́n lè má gbóná o, ṣùgbọ́n tí ìfúnpá wọn yẹn bá lọ sókè, tí ẹ̀fọ́rí yẹn tó bá tún pọ̀ sí i, ìgbà yẹn ni gìrì wọn máa ń wà.
Ṣó tiẹ̀ ní àwọn oúnjẹ tàbí àwọn nǹkan kan tí ò yẹ kí èèyàn máa ṣe nínú oyún tó fi ń fa gìrì yìí gan?
Ní pàtó, a lè sọ pé nǹkan báyìí ló ń fà á.
Torí mo sì ní mo fẹ́ béèrè pé kí ni nǹkan gan tó tiẹ̀ ń fa kíní yìí?
A lè sọ pé má jẹyán kó má bàa ní gìrì aláboyún, má jọkà kó má bàa. A lè sọ ní pàtó pé nǹkan báyìí ló máa ń fà á, ṣùgbọ́n ohun tí mo kàn mọ̀ ní, tí mo mọ̀ ni pé ó máa ń wọ́pọ̀ nínú oyún àkọ́kọ́, àwọn tá à ń pè ní primigravida, àwọn tó ń lóyún fún ìgbà àkọ́kọ́, ó sábà máa ń wọ́pọ̀ láàárín wọn. Then a tún máa ń pè àwọn kan ní elderly primigravida, àwọn tó jẹ́ pé wọ́n ti dàgbà Kan tó lóyún, tọ́jọ́ orí wọn ti lọ bí 35, 35 years sókè kan tó lóyún.
kan tó lóyún. farúgbó ara Lóyún.
Irú àwọn yẹn, ó máa ń wọ́pọ̀ láàárín wọn. Then àwọn teenagers tán bá tún tètè lóyún, ó máa ń wọ́pọ̀ láàárín wọn. So a lè sọ pé má jẹ nǹkan báyìí, má jẹ nǹkan báyìí kó má bàa rí báyìí, kò ní í ṣe pẹ̀lú oúnjẹ.
Tó ní tó túmọ̀ sí wípé ẹni tó bá kéré jù tó bá lóyún, ó lè ní.
Ó lè ní.
Ẹni tó bá ti dàgbà jù tó bá lóyún, ó lè ní.
Ẹni tó bá wà ní gbèdéke ọjọ́ orí ńkọ́?
Kò wọ́pọ̀ láàárín àwọn yẹn, kò wọ́pọ̀ láàárín wọn. Ohun tó tún máa ń ṣẹlẹ̀ ni pé ẹni tó bá ṣe rí lẹ́ẹ̀kan, torí ìfúnpá yẹn, ẹlòmíì ní kété tán bá bí ọmọ yẹn tán, ìfúnpá yẹn á tún bàbá máa rí bí ọ̀sẹ̀ 6 sí, ìfúnpá yẹn á máa padà lọlẹ̀.
Ọ̀sẹ̀ 6 náà pọ̀.
Á máa lọlẹ̀ díẹ̀díẹ̀ ni. Ẹ mọ̀ pé kò lè dédé pòórá lẹ́ẹ̀kan náà.
pòórá lẹ́ẹ̀kan náà.
So a máa wálẹ̀ díẹ̀ díẹ̀. Wọ́n á máa ní ká máa wá sí hospital, wọ́n á gbóògùn, wọ́n á ṣèfúnpá, wọ́n á ṣàyẹ̀wò. Nígbà tó bá tó bí ọ̀sẹ̀ 6, gbogbo ẹ̀ á ti rí bó ṣe yẹ kó rí.
Ṣé ẹni tó bá ṣe Ẹni tí gìrì aláboyún bá ti ṣe, ṣé ó ṣẹlẹ̀ rí pé á tún tún ṣe tó bá lóyún mi?
Ara á ti padà sípò, wọ́n á ní pé kán máa lọ.
Àbí pé bóyá alákọ̀ọ́kọ́ nìkan náà ni àbó ṣeé ṣe pé bóyá kírú ẹ̀ tún ṣẹlẹ̀ tó bá tún lóyún mi?
Àbí alákọ̀ọ́kọ́ yẹn nìkan náà ni tó bá ti tọ́jú ẹ̀.
Ẹ ṣe, ó máa ń ṣe é ṣe kírú ẹ̀ tó ṣẹlẹ̀. A rí àwọn tó ṣe rí lálákọ̀ọ́kọ́ tó tún ṣe nígbà tó tún lóyún míì. Adẹ̀rẹ́ mi tó jẹ́ pé ó ṣe é lálákọ̀ọ́kọ́ tí ò tún ṣe é mọ́, tó jẹ́ pé alákọ̀ọ́kọ́ yẹn nìkan ló ti ní tí ò ti ṣe é mọ́.
Tọ́.
Ṣé ẹni tó wá ṣe ní àkọ́kọ́ tó tún ṣe lẹ́lẹ́kejì yẹn, ṣé á ní kò gba ìtọ́jú tó péye nígbà tó ṣe lálákọ̀ọ́kọ́ ni? Àbí kí ló lè fà á?
Kì í ṣe Ẹ ṣe, kì í ṣe pé kò gba ìtọ́jú tó péye. Tí ò bá gba ìtọ́jú tó péye, á kú. Kì í ṣe pé kò gba ìtọ́jú tó péye, bí ara oníkálukú ṣe rí Ó yàtọ̀.
Ó yàtọ̀.
Then ohun tá à ń sọ yìí, ẹlòmíì wọ́n máa ń ní hypertension nílé wọn, ìfúnpá gíga. So tó bá jẹ́ irú àwọn tí wọ́n ń ní, ibi tó ti kọ́kọ́ máa ń bẹ̀rẹ̀ nìyẹn. So a máa ń pè kàn ní hypertension, pregnancy induced hypertension. Ìgbà táwọn yẹn bá lóyún, pé oyún yẹn ló jẹ́ kí ìfúnpá yẹn ga. So ìgbà táwọn yẹn bá lóyún, ìfúnpá wọn máa ń ga. Àwọn kan wà bẹ́ẹ̀ tó jẹ́ pé tí wọ́n bá ti lè lóyún, ìfúnpá wọn á ga. So tí irú àwọn bẹ́ẹ̀ yẹn, tí wọn ò bá gba ìtọ́jú níbi tó ti yẹ kán gba ìtọ́jú, ọ̀pọ̀lọpọ̀ forúkọ sílẹ̀ nílé ìwòsàn tó dáa, á tún padà lọ sí ọ̀dọ̀ àwọn yẹ̀mí wò, wọn ò ní gba ìtọ́jú tó péye. Ọ̀pọ̀lọpọ̀ lọ sí abẹ́ pẹ̀tẹ́sì, Ló ti lọ register oyún. Ọ̀pọ̀lọpọ̀ lọ sọ́dọ̀ àwọn ìyá agbẹ̀bí, ọ̀pọ̀lọpọ̀ á lọ sí church.
Mission.
So wọn ò ní jẹ́ kí wọ́n tètè bá wọn mójútó ohun tó ń ṣe wọ́n. Wọn ò ní jẹ́ ká tètè bá wọn mójútó irú ìfúnpá tó ń lọ sókè yẹn bó ṣe máa wálẹ̀. So ìdí nìyẹn tó jẹ́ pé ó máa ń fún wọ́pọ̀.
Ẹ̀yin aráalé, òun ni ẹ ti ń gbọ́ yìí. Bó ti jẹ́ wípé èmi ò nìkan rí, ṣùgbọ́n a ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó wà ní agbègbè wa tó jẹ́ wípé wọ́n lóyún, tí mo sì mọ̀ pé gbogbo wa náà ni a mọ̀ kẹ́kọ̀ọ́ nínú ilé, ṣùgbọ́n kò wá tí ì tán síbẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ kí a tó ṣe kí ni ká sáré dókè lọ́hùn lórí mú mi. Ẹ má yí kúrò ń bẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. Orí ètò yín, ètò wa Káàárọ̀ Oòjíire ní ìkànnì Kaftan Television Yorùbá náà ni ẹ wà. Abala bó ṣe ń lọ náà sì ni a wà báyìí. Ẹ ti mọ̀ wípé ọ̀rọ̀ ìlera wa náà ni a mọ̀ ń sọ ní abala yìí ní gbogbo ọjọ́ tòní. Nǹkan tí a sì mẹ́nubà náà ni eclampsia yìí tí wọ́n ń pè ní gìrì aláboyún. Ẹ̀yin náà tètè wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan kájọ máa jẹ̀gbádùn ètò lọ. Ẹ kú atótónu àtàárọ̀, àlejò wa. Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ kó tó di wípé a dókè lọ́hùn lẹ́ẹ̀kan, ẹni wípé ẹlòmíì wà tó jẹ́ wípé tó bá di wípé ó lóyún, òun ni ìfúnpá ẹ̀ máa ń ga. Irú àwọn èèyàn báyẹn, kí ló máa ń fà á? Torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, èmi tẹ́lẹ̀, nǹkan tẹ́mi mọ̀ ń gbọ́ ni pé gbogbo èèyàn tó bá ti lóyún ní ìfúnpá ó ga, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe sọ́lẹ̀ kan pé ó láwọn kan, ṣùgbọ́n irú àwọn yẹn, kí ni nǹkan tí ó máa ń fà á?
Ẹ ṣé, olótù. Ó ní àwọn tí ìfúnpá wọn máa ń ga tán bá lóyún. Àwọn míì títí tán máa fi bímọ, ìfúnpá wọn ò ní ga. A lè sọ ní pàtó ohun tó ń fà á. Ẹlòmíì, ó lè jẹ́ pé àjogúnbá ni, hereditary. Bóyá ó ṣe ìyá ẹ̀ rí àbó ṣe ìyá ìyá ẹ̀ rí nígbà tó wà nínú oyún, wọ́n lè jogún ẹ̀. Ẹlòmíì, ẹ mọ̀ bí ọrọ̀ ajé wa ṣe rí nísìnyí, bóyá ó kù díẹ̀ káàtó nílé, bóyá àtòun àti ọkọ, bóyá ọwọ́ wọn kù díẹ̀ káàtó, kí là á jẹ, kí là á mú, báwo là á ṣe tọ́mọ. Ẹlòmíì, ìrònú yẹn Ló gbé sọ́kàn.
ló gbé sọ́kàn.
Ẹrù ọmọ àti màá bá ṣe fẹ́ rà á, àwọn tó wà nílẹ̀ àti màá bá ṣe fẹ́ jẹun, àbí pé kinní kán máa ká máa ro pé ọmọ máa lọ school, àbí kinní kán máa ro oríṣiríṣi. Téèyàn bá ní ohun tó ń rò lọ́kàn, ó lè mú kí ìfúnpá kó wálẹ̀, kó ìfúnpá kó ga. Ṣùgbọ́n kì í ṣe gbogbo aláboyún ni ìfúnpá wọn máa ń ga.
Ẹ ó fẹ́ béèrè ìbéèrè kan lẹ́ẹ̀kan.
Ìbéèrè tí mo tiẹ̀ fẹ́ béèrè lórí ọ̀rọ̀ ìfúnpá gíga tẹ ní ó lè wà nínú mọ̀lẹ́bí, òun náà ni mo ti wá fẹ́ béèrè lórí ẹ̀ pé ṣé tó bá jẹ́ pé wọ́n ti tọ́jú ẹ̀ ní ìran àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe, kí ló wá tún wá dé tó jẹ́ pé ìran ìkejì ó tún mú wọn, pé ṣé tó wá tún jẹ́ pé bóyá ìran tó tún wá tẹ̀lé wọ́n tiẹ̀ láǹfààní àti rọ́wọ́ mú sẹ́nu, kí ló wá tún lè fà tó wá jẹ́ pé òun náà tún wá lóyún, ó tún wá wáyé padà nínú?
Ẹ ṣe, olóòtú. Pé wọ́n tọ́jú ẹ̀ ní ìran àkọ́kọ́, pé kò yẹ kó tún ṣẹlẹ̀ ní ìran ìkejì. Tán bá tiẹ̀ tọ́jú ẹ̀ ní alákọ̀ọ́kọ́, tó bá jẹ́ èyí tí wọ́n jogún bá, tó bá jẹ́ àjogúnbá ni, kò sí bá ṣe tọ́jú ẹ̀ tó pé wọ́n ní hypertension nínú ìdílé yìí o, kò sí bóyá kí ọmọ kan àbí méjì kó mọ́ ni. Bóyá ìtọ̀ ṣúgà ni wọ́n ní ní ìdílé yìí o, kò sí, inú ẹ̀jẹ̀ yẹn náà ṣáà ti bí ẹni yẹn, kò sí kí ọmọ kan àbí méjì kó mọ́ ni. So tendency wà fún àwọn tí wọ́n bá ní níran wọn kí wọ́n ní. Ìmíì dẹ̀ wà tó jẹ́ pé a lè sọ ní pàtó pé nǹkan báyìí ló fà á, ẹlòmíì déédéé ni. Ara ẹlòmíì tó jẹ́ pé obìnrin obìnrin ló ti ń bí, ó tún wá lóyún míì, bóyá wọ́n lọ ṣe àyẹ̀wò tó wá mọ̀ ní scan, tó ya fọ́tò kan, tó sọ pé obìnrin, torí mo rí rí ni o, kan tó sọ pé obìnrin ni o, ẹlẹ́ẹ̀kẹrin lọmọ tó fẹ́ bí, wọ́n tún wá sọ pé obìnrin ni ọmọ tó fẹ́ bí yìí o. Ẹni tí ò ní ìfúnpá gíga tẹ́lẹ̀tẹ́lẹ̀, bó ṣe bẹ̀rẹ̀ sí ní ìfúnpá nìyẹn. Ìrònú ó lè fà á. So ẹni yẹn ní ìfúnpá tó ti fi títí tó fi bí ọmọ yẹn. Lẹ́yìn ìgbà tó bí ọmọ tán, ó fẹ́ẹ̀ tó ọdún kan kí ìfúnpá yẹn tó lọ.
Tí a bá tún wá ní kí Olúgbénga mọ̀ bínú, tí a bá tún ní ká wò ọ̀rọ̀ eclampsia yìí gan, ṣé kí gangan ni àwọn ìtọ́jú tí ó wà fún eclampsia?
Ẹ ṣé, olóòtú. Àwọn ìtọ́jú tó wà fún eclampsia ni pé àwọn tó bá ti lóyún, kí wọ́n máa wá sí ilé ìwòsàn akọ́ṣẹ́mọṣẹ́ níbi tí àwọn dókítà oníṣègùn àti àwọn agbẹ̀bí tí wọ́n wà, àwọn agbẹ̀bí tá à ń pè ní midwife tí wọ́n wà. So wọ́n á máa bá wọn mójútó. Ó ní oògùn tí wọ́n máa ń fún wọn. Wọ́n á ṣe àyẹ̀wò ìtọ̀ ní gbogbo ìgbà tán bá ti wá náà, máa ṣe àyẹ̀wò ìtọ̀ fún wọn ní gbogbo ìgbà tán bá ti wá ní máa ṣe ìfúnpá wọn. Bóyá oògùn tán kọ́kọ́ kó fún wọn lákọ̀ọ́kọ́, bóyá kò fẹ́ ṣiṣẹ́ tó, wọ́n mọ bó ṣe máa tún change ẹ̀, tán tún máa fi sí. Bóyá irú oògùn tán fún wọn tẹ́lẹ̀, bóyá wọ́n ní pé 5 milligram náà fún wọn tẹ́lẹ̀ pé kán máa lò, tán bá rí i pé kò ṣiṣẹ́ tó, bóyá wọ́n máa increase ẹ̀ sí 10 milligram, wọ́n á ṣe. So tán bá dẹ̀ ti ń fún wọn, ó máa máa suppress, ó máa máa mú kí ìfúnpá yẹn kó máa wálẹ̀. Bẹ́ẹ̀ tí pé wọ́n jókòó síbì kan, kán ní pé wọ́n ń mu àgbo níbì kan, àbí wọ́n sọ pé wọ́n ń mu omi ní chọ́ọ̀chì kan, Omi àdúrà kò lè mú ìfúnpá wálẹ̀.
Omi àdúrà.
Ó dáa náà. Ṣé ìjọba tiẹ̀ ní ètò kankan tí wọ́n gbé kalẹ̀ fáwọn tó ní gìrì aláboyún? Torí ẹ mọ bí nǹkan ṣe rí lórílẹ̀‐èdè yìí, ẹlòmíì á máa bẹ̀rù pé tóun bá lọ sí ilé ìwòsàn, oye owó àbí oògùn tí wọ́n ní kóun rà lálẹ́ lérè táwa fi di pé á ní ìwò jẹ́ kí n kúkú tọ́jú ara mi nílé.
Má di pé wọ́n sọ wípé mílíọ̀nù owó ńlá kan ló gbélẹ̀ tí a fi tọ́jú rẹ̀.
A rí ètò tíjọba gbélẹ̀ bí irú ọ̀dọ̀ wa báyìí ní Mother and Child ń bẹ̀ yẹn, tó bá ti wá, ọ̀fẹ́ ni gbogbo aláboyún pátá tó bá wá register lọ́dọ̀ wa, á gba káàdì ìgbé ayọ̀ ní inú hospital yẹn ni o. Ọ̀fẹ́ ni. Ó máa gba káàdì aláboyún, ọ̀fẹ́ ni. Ó máa gba ìtọ́jú oyún títí tá a fi bímọ. Wọ́n á ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀. Tó bá dẹ̀ tún máa bímọ lọ́wọ́lọ́wọ́ báyìí ní labour ward báyìí, àwọn tó wà níbẹ̀ báyìí, wọ́n tó bí àwọn bíi mẹ́rin ni mo fi kalẹ̀ síbẹ̀. Gbogbo wọn náà ní ìgbé ayọ̀ tí wọ́n gbà. Wọ́n á ṣe photocopy ẹ̀, wọ́n á attach ẹ̀ mọ́ case file wọn, káàdì wọn. So nǹkan kan tó máa ná wọn ni pé kán mú NIN, kán mú wá, àbí voters card. Tán bá mú wá síbẹ̀ yẹn, ibẹ̀ náà ti máa kọ ìgbé ayọ̀ fún wọn, káàdì ìgbé ayọ̀ fún wọn. Wọ́n á register wọn. So wọ́n á dẹ̀ máa gba ìtọ́jú lọ láì gba owó kankan, kò sẹ́ni tó máa gbowó lọ́wọ́ wọn.
Bó jẹ́ pé iṣẹ́ abẹ náà lọ̀rọ̀ jẹ mọ́ lórí ọ̀rọ̀ Ọ̀fẹ́.
Ọ̀fẹ́ ni. Ọ̀fẹ́ ni. A sì ṣe mẹ́ta lánàá, CS mẹ́ta la sì ṣe lánàá.
Tó sì jẹ́ pé ọwọ́ ìjọba ló sanwó ẹ̀.
Ọ̀fẹ́ ni. Ọ̀fẹ́. Tó bá ti wá book sọ́dọ̀ wa, tó fowókọ sílẹ̀ lọ́dọ̀ wa, tó wá sí clinic tó bí ẹ̀mẹ́rin, ta dẹ̀ rí pé ìgbà tó book yẹn, ó ti tó, ó ti pé 30 ọjọ́, ó ti pé oṣù kan tó ti book. Kì í ṣe pé bóyá wọ́n ṣe ìforí ọmọ hádìí àbí wọ́n ń lè bọ̀, ó ti kọ́kọ́ lọ sí ọ̀dọ̀ àwọn agbẹ̀bí abẹ́lé, Ọwọ́ ò ká mọ́, kán ṣe refer ẹ̀ sọ́dọ̀ wa.
Ọwọ́ apá wọn ò ká mọ́. Pé mọ́ bọ̀.
Irú yẹn á sanwó o. Ṣùgbọ́n pé o ti kọ́kọ́ wá gbé register oyún ẹ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, kó jẹ́ àwa la tọ́jú oyún yẹn dàgbà, ọ̀fẹ́ ni gbogbo nǹkan tó máa
Gbogbo ẹ̀. Ṣé ẹ ní ilé ìwòsàn tí yín nìkan ló ti wá jọ̀fẹ́ ni, àbí bóyá gbogbo ilé ìwòsàn ìjọba ni ó ti jẹ́ ọ̀fẹ́?
Àbí káàkiri àwọn ilé ìwòsàn ìjọba
Èyí tí mo mọ̀ ni pé ilé ìwòsàn ti ọ̀dọ̀ wa ní Mother and Child, ọ̀fẹ́ ni. Ní Mother and Child Àkúrẹ́, ọ̀fẹ́ ni. Ibi tèmi ti ń ṣiṣẹ́ nìyẹn tí mo ti lè mọ̀. Mi wá mọ àwọn ìyókù Mi wá mọ tàwọn ìjọba yòókù.
Débi tí tàwọn ìjọba tó kù. Tọ̀.
So títí kan ra pé àwọn kan wà gan tó jẹ́ pé ẹ̀jẹ̀ wọn pé negative ni, tó jẹ́ pé ó ní abẹ́rẹ́ tí wọ́n máa ń fún wọn káwọn ọmọ yẹn má máa bá a kú, ọ̀fẹ́ náà ni. Bẹ́ẹ̀ ni wọ́n máa fún wọn.
Tọ́ ẹ, tí a bá tún wá ní pé kí a tún wò ní abala bíbà yìí, tí èèyàn bá tiẹ̀ di wípé ẹni gbogbo àná la mọ̀ pé ẹni tó bá di wípé ọkọ gbé sílé, ìrètí náà ni wípé kí ó lóyún, tí gbogbo èèyàn mọ̀ sí èrè ìgbéyàwó. Ǹjẹ́ ó tiẹ̀ ní bóyá bí àwọn àyẹ̀wò kan àbí àwọn nǹkan kan tó yẹ kéèyàn mọ̀ ṣe tó fi di wípé yóò fi dènà pé bóyá èèyàn ò ní eclampsia nígbà tí ó bá lóyún tán?
Kò sí, torí èèyàn ò mọ ẹni tó máa ní eclampsia. Bẹ́ẹ̀ ni, èèyàn ò mọ̀ ẹni tó máa ní eclampsia tó bá lóyún.
Ṣé ká kúkú pè ní àmúwá Ọlọ́run?
Kọ́lọ́n ṣàánú, torí òótọ́ ni àmọ́nà bí táti ẹ̀ wá dojú ẹ̀kọ́ mọ́.
Torí àmọ́ bí tá da ojú ọ̀rọ̀ kọ́ báyìí.
Ohun tá a kàn lè sọ ni pé gbogbo ẹni tó bá ti lóyún, kán máa forúkọ sílẹ̀ ní ilé ìwòsàn tí dókítà akọ́ṣẹ́mọṣẹ́ àti nọ́ọ̀sì akọ́ṣẹ́mọṣẹ́ tí wọ́n wà, ká má lọ sọ́dọ̀ àwọn quack.
Tọ́ béèrè béèrè
Ṣé ó tiẹ̀ ní ìtọ́jú kan tí aláboyún lè kọ́kọ́ fúnra ẹ̀ tó kọ́kọ́ jẹ́ tí àwọn olóyìnbó pè ní first aid? Torí ta bá ní ká wò lọ àwọn ibòmíì bẹ̀ tó yẹ pé bí abúlé àbí gbèríko tí wọ́n ní àǹfààní sí ilé ìwòsàn ìjọba, tó yẹ pé kí wọ́n tó débẹ̀ gan, ó ní iye owó ọkọ̀ tí wọ́n á ná, tó yẹ pé tí wọ́n bá tiẹ̀ rápẹ̀rẹ̀
tí wọ́n lò kó Eclampsia ẹ̀.
Gìrì aláboyún, bóyá ẹsẹ̀ ń wú ni, bóyá ọwọ́ ń wú, wọ́n á lè ní pé bóyá oyún tó ní oyún ìbejì, oyún nǹkan kan báyẹn ni ẹlòmíì àkọ́kọ́ sọ.
Pé kí làwọn ìtọ́jú tán tiẹ̀ kọ́kọ́ fúnra wọn kó tó dé ilé ìwòsàn?
Kí ni àwọn ìtọ́jú tí wọ́n lè kọ́kọ́ fúnra wọn?
Ẹ ṣé olóòtú. Èmi ò faramọ́ pé kí aláboyún ṣe self medication. Ní kò sí ìgbèríko tí kò ti sí primary health care, primary health center. Kò sí ìgbèríko tí ò ti sí. Kò sí abúlé yẹn ní Ondo State yìí, ní ìgbèríko, tí wọn ò ti ní primary health care. So ẹ jẹ́ ká kúkú rọ àwọn aláboyún wa, tá bá ti lóyún, kí wọ́n lọ sí primary health care. Tó bá jẹ́ pé wọn ò ní àǹfààní, tó jẹ́ pé àwọn tó wà ní ìgbèríko àbí tán wà ní ibi tó jẹ́ pé wọn ò tí ì lè wá sí hospital, tá bá lọ sí primary health care, àwọn nọ́ọ̀sì náà wà níbẹ̀. So tá bá ti rí i pé eléyìí máa kọjá agbára wọn, wọ́n á refer sí ọ̀dọ̀.
Ẹ má wàá gbàgbé pé àwọn ìdojúkọ kan wà.
Olúgbénga, má bínú jẹjẹ tí ẹ kọ́kọ́ béèrè ìbéèrè yìí lọ́wọ́ àlejò wa. Ẹ jẹ́ ká tún wò lápá bíbá wípé tọ́ gẹ́gẹ́ bí ẹ ti ṣe sọ, èmi ò gbà bẹ́ẹ̀ wípé kò sí ìgbèríko tí kò sí primary health care center, ṣùgbọ́n ẹ jẹ́ ká tún wá wo àwọn ìgbèríko bòmíì tó jẹ́ pé primary health care center tí ó wà ń bẹ̀, ogun gan wọn ní tí wọ́n fún wọn débi abẹ́rẹ́ tí wọ́n fún wọn, ká tó wá sọ wípé ìtọ́jú eléyìí. Tí irú ẹ̀ bá wá ṣẹlẹ̀ nílé, kí nìkan tí ẹ tiẹ̀ lè gba àwọn aláboyún yẹn pé kí wọ́n tiẹ̀ ṣe kọ́kọ́ ṣe ná?
Lórí bí amóhùnmáwòrán báyìí, aláboyún ò ṣeé gbà nímọ̀ràn pé ẹ ṣe nǹkan báyìí, torí tó o bá fún wọn ní nǹkan báyìí pé kán lọ máìlì 1, wọ́n á lọ máìlì 10. So èmi á kúkú sọ pé kí aláboyún má ṣe self medication.
Ní tó túmọ̀ sí wípé ilé ìwòsàn ni kán ṣàmọ́ lọ.
Ilé ìwòsàn nìkan máa lọ.
Tán bá wá dé irú primary, ẹ mọ̀ bínú àlejò wa, tán bá wá dé irú primary health care center yẹn tó jẹ́ pé ìtọ́jú tí wọ́n nílò tí wọ́n ní agbára láti fún wọn níbẹ̀, kí nǹkan ṣe?
Torí Wọ́n máa refer wọn, wọ́n máa kọ̀wé fún wọn pé kí wọ́n máa lọ. Ṣé ẹ rí, tí èèyàn bá lóyún, kò lè ṣe self medication. Ní oṣù 3 àkọ́kọ́ tí à ń pè ní first trimester, ó lójú oògùn táláboyún ló lò. Even tí kan ara antimalaria, oògùn ibà, ó lójú èyí tí aláboyún lè lò. So báwo náà ṣe máa mọ irú eléyìí tí wọ́n lè lò? Ẹlòmíì lè lò mí báyìí kó dẹ̀ kó ọmọdé wálẹ̀. Mo ti rẹ́ni tó sọ pé abẹ́ inú pé ó ń mú un tó lóyún, ó ní jẹ̀dí lòun ní. Ó lọ já efinrin, èyí tí àwọn Òǹdó, tí àwa Òǹdó ń pè ní èrùmọ̀bà. Ó gbó, ó wá mú, ọjọ́ yẹn lóyún yẹn wálẹ̀.
Léwé lásán.
That very day, kò dọ̀la, ọjọ́ yẹn lóyún yẹn wálẹ̀. Ẹni yẹn and obìnrin dẹ̀ wá, obìnrin yẹn ló wá fi ọmọ yẹn bí, oyún oṣù 5 àti rí pé obìnrin ni. Nísìnyí báyìí, ẹni tí mò ń sọ yìí, ó ní ọmọkùnrin mẹ́ta, kò lóbìnrin kankan.
Ó wá fi lílo oògùn ara rẹ̀, ó fi bá
Tó fi yọ.
Ìbá jẹ́ pé bóyá hospital ló lọ nígbà yẹn, dókítà á mọ irú oògùn tó máa kọ fún un.
Nǹkan tó ń ṣe gangan.
Ohun tó ń pè ní jẹ̀dí, ó lè má ṣe jẹ̀dí, bóyá nǹkan míì ni. So dókítà, àwọn dókítà oníṣègùn akọ́ṣẹ́mọṣẹ́ àbí bóyá agbẹ̀bí akọ́ṣẹ́mọṣẹ́ tá à ń pè ní midwife, wọ́n á mọ ohun tó yẹ kí wọ́n lò fún.
Bẹ́ẹ̀ ṣe wá ti sọ wípé gbogbo ìtọ́jú àgàgà ní ilé ìwòsàn yín, wípé ẹni tó ti jẹ́ wípé àti gbàrà tó ti di pé tọ́ mo ti lóyún, ẹ̀yin ará bíbá mo ti lóyún, tó ẹ pé ẹ̀yin náà ni ẹ mọ̀ ṣètọ́jú rẹ̀, tí ó sì di pé ó ti fi orúkọ sílẹ̀. Tó bá wá dé ibòmíì tó sì jẹ́ pé ó ti pẹ́ tí ó ti ń lọ síbẹ̀ lóòótọ́, tán ti mọ̀ pé tọ̀ ibi báyìí àwa là ń ṣe ìtọ́jú rẹ̀, tó wá débẹ̀ tí wọ́n wá sọ wípé yóò sanwó gbogbo nǹkan tí ó ń ṣe ńkọ́, kí ni kí irú èèyàn báyẹn ṣe?
Ẹ ṣé olóòtú. Ṣé lọ́dọ̀ tiwa àbí níbòmíì?
Ẹ jẹ́ ká fi ọ̀dọ̀ tí yín ṣe àpẹẹrẹ.
Ok.
Pé bóyá ẹni yẹn wá dé tí gẹ́gẹ́ bí ẹ sì ti ṣe sọ sí gbogbo àwọn ará ilé náà ti mọ̀ wípé ẹni tó bá ti wá sí irú ọ̀dọ̀ yín, ọ̀fẹ́ ni ìtọ́jú láti pé ó bẹ̀rẹ̀ oyún àti títí di ìgbà tí yóò fi bímọ, pé Ọ̀fẹ́ ni gbogbo ẹ̀ lẹ́yìn NIN àti voters card tẹ ní ẹni ọ̀hún ò mú dání.
Bẹ́ẹ̀ni.
Tó bá wá dé tí wọ́n sọ wípé bóyá olówó kan tí ó san àbí kan tí ó san ńkọ́?
Bẹ́ẹ̀ni. Lọ́dọ̀ tiwa, kò sẹ́ni tó máa sọ pé ó ní owó kan tó máa san àbí pé kínní.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ó tiẹ̀ ní oúnjẹ tí aláboyún lè máa jẹ lẹ́yìn ìgbà tí ẹ bá ti kọ àwọn oògùn tó lè máa lò, ìgbà tí ẹ ti mọ̀ pé ó ní gìrì aláboyún? Ṣé ó ní àwọn oúnjẹ tí ó gbọ́dọ̀ máa jẹ?
Ó ní oúnjẹ tí aláboyún lè máa jẹ. Gbogbo aláboyún gan ni, kì í ṣe àwọn tó bá ní gìrì nìkan.
Tọ́.
Bí irú oúnjẹ tí ó a máa ṣara lóore, oúnjẹ tó máa ń mú gbogbo àwọn oúnjẹ bí irú proteinous food, ẹ̀wà, ẹyin, àwọn ẹ̀fọ́, irú ẹran, irú ẹ̀dọ̀, àwọn aláboyún máa máa jẹ, edé wọ́n máa máa jẹ, wọ́n lè ro ẹ̀fọ́ kan jẹ. Irú oúnjẹ amúnúkún náà tó tún fún ni lágbára, àwọn carbohydrate food bí irú ẹ̀bà, bí irú ráìsì, tán bá máa jẹ yẹn, wọ́n á jẹ níwọ̀nba.
Iyán ńkọ́?
Wọ́n lè jẹ yán.
Kò ń ṣe jẹ gàkí àbí?
Wọ́n á jẹ yán, wọ́n á ro ẹ̀fọ́. Kò dìgbà tí èèyàn bá ní owó àbí tó di mílíọ̀nìyà kó tó jẹ oúnjẹ tó ṣara lóore.
Bẹ́ẹ̀ni.
Èèyàn lè ra ẹ̀fọ́ ₦200, ó lè ra irú ₦20, kó ra edé ₦50. Láwọn aláboyún yẹn, a máa ń dá wọn lẹ́kọ̀ọ́ pé wọ́n ní ìdí tá à ń pè ní balanced diet. So àwọn classes of food mẹ́fà la ní, gbogbo ẹ̀ gbúdọ̀ pé nínú oúnjẹ wọn tán máa ń jẹ in little little quantity. Bóyá wọ́n fẹ́ jẹ oúnjẹ láàárọ̀ báyìí, bóyá ògì la fẹ́ mu, ẹ jẹ́ kí mọ́ínmọ́ín wà ńbẹ̀. Tí ẹ bá lówó, bóyá kò sí mọ́ínmọ́ín, ẹ jẹ́ ká fi míìkì sí ògì yẹn. Èso náà kó wà lẹ́gbẹ̀ẹ́ kan.
Ẹ̀hẹ́n, ṣé rí èso tí ẹ tiẹ̀ wá mẹ́nu bà yìí, ṣé olóyún lè máa jẹ ọ̀gẹ̀dẹ̀ nú oyún?
Dáadáa, olóòtú.
Torí ẹ àwọn ìyá wa ìsìn ni a máa ń gbọ́ pé olóyún tí bá ti ń jẹ ọ̀gẹ̀dẹ̀ pọ́mọ rẹ̀ ó lọ́kà lórí.
Ẹ ṣé, olóòtú. A máa ń sọ fún wọn, ṣé àmọ́ téèyàn bá ti lóyún, àgàgà àwọn tó bá lóyún fún ìgbà àkọ́kọ́, oríṣiríṣi adviser náà máa rí.
Bẹ́ẹ̀ ni, àwọn onímọ̀ràn.
Wọ́n á máa fún wọn. Ṣé ẹ rí ọ̀gẹ̀dẹ̀ gan tán ni ó máa ń fún wọn lọ́kà orí yẹn is an iron giving food.
Bá tán.
Á fún wọn ní ẹ̀jẹ̀, á fún ọmọ inú wọn ní ẹ̀jẹ̀. Gbogbo ohun tó máa ní kán máa jẹ yẹn ló ohun tó ń ṣe ara lóore, tó jẹ́ pé olóyún àtọmọ inú ẹ̀ máa benefit from it náà máa ń sọ pé kán máa jẹ. Èmi wọn á ní kán máa jẹ ìgbín. Wọn á ní kán máa da ìtọ́.
Dàtọ́.
Ìgbín náà is an iron giving food, á tún fún wọn ní calcium tó máa fún wọn ní strong bone and strong teeth. So àwọn oúnjẹ wọ̀nyẹn á jẹ́ kí ọpọlọ àwọn ọmọ yẹn pé dáadáa. So wọ́n á ní kán máa jẹ.
Wọ́n tẹ̀ tó máa ń mẹ́nu bà ìkan pé Guava, wọ́n ní guava, wípé kí aláboyún má jẹ guava, pé kóró inú rẹ̀ lè lọ fọ́ ọmọ lójú.
Gbogbo èso.
Oríṣiríṣi. Gbénga, ìwọ ló mọ bí tó ti mọ́.
Olóòtú, ẹ ṣé.
Ìwọ ló mọ bí tó ti ń gbóyún, èmi ò gbóyún rí tèmi.
Ṣebí ohun tí wọ́n gbọ́ ni wọ́n sọ, èmi náà ti sọ ohun tí mo gbọ́.
Wọ́n á ní pé kán má sọ jẹ guava. So kì í ṣe aláboyún nìkan.
Gbogbo èèyàn ní
Gbogbo èèyàn náà máa ń sọ yẹn fún pé kó má lọ cause appendicitis, pé kóró inú ẹ̀ yẹn.
Tí ó lọ jù sẹ́gbẹ̀ẹ́ Olúwa rẹ̀ lè má fẹ́ yín run tán.
Appendix ni èyí tó gbẹ̀yìn nínú ìfun. Ikùn kan dẹ̀ máa ń sun jáde níbẹ̀, kò gbúdọ̀ block. So torí èso ẹ̀ yẹn bẹ̀tẹ̀, ẹni tó bá lè jẹ́ kúná, tó lè jẹ èso yẹn pẹ̀lú tí ò ní block appendix yẹn, èyí tó gbẹ̀yìn nínú ìfun Tẹ́tẹ́ tó bá jẹ kóró yẹn dáadáa.
A máa jẹ kóró yẹn náà.
Ẹ ṣe rí mọ́mì, ní àsìkò péréke, kí n sọ wípé ní ìṣẹ́jú kan péré, ẹ bá mi gba àwọn aláboyún ní ìyànjú.
Ẹ ṣé, olóòtú. Gbogbo ẹ̀yin aláboyún tẹ̀ ń gbọ́ wa, tẹ́ bá ti lóyún, ìmọ̀ràn mi sí yín ni pé kí ẹ lọ sílé ìwòsàn tí àwọn dókítà akọ́ṣẹ́mọṣẹ́, àwọn nọ́ọ̀sì agbẹ̀bí akọ́ṣẹ́mọṣẹ́ tí wọ́n wà. Ẹ má rojú àti lọ síbẹ̀. Ẹ má lọ sọ́dọ̀ àwọn quack tó jẹ́ pé tí nǹkan bá bọ́ sórí tán, má ṣe máa máa refer yín. Ẹ kúkú fẹ̀ kan lọ, màá kúkú rọ̀ yín, ẹ wá sí Mother and Child, ẹ mú voters card dání, ẹ mú NIN yín kẹ́ ẹ mú dání. Ọ̀fẹ́ ni àti register yín àti gbẹ̀bí yín, ìtọ́jú ọmọ, ọ̀fẹ́ ni gbogbo ẹ̀. Àwọn tó tiẹ̀ tó wá ní ẹ̀jẹ̀ tá à ń pè ní negative, rhesus negative, tó máa ń gba injection tá à ń pè ní RhoGAM, ọ̀fẹ́ náà ni. Àwọn méjì ni mo ní Last week, ọ̀fẹ́ náà gbà abẹ́rẹ́ yẹn fún wọn.
Tọ́ ẹ ṣé gan ni àlejò wa. Ẹ̀yin ará ilé, òun náà nìyẹn ti gbọ́ tí àlejò wa tí wọ́n ti ṣe kíni, tí wọ́n ti gbà wá ní ìyànjú ẹ̀. Wọ́n ní àbọ̀rọ̀ là ń sọ fún ọmọlúàbí, tó bá dénú ẹ̀ á di òdìdí. Ẹ má jẹ́ ká fi ìlera wa ṣeré. Ṣẹ́rẹ́ mi tá a rí yìí, tí ó bá ti rebété, ó ti tán náà nu, ẹ̀mí ò láàrọ̀. Nítorí náà, ẹ má jẹ́ ká fi ara wa wéwu. A dúpẹ́ pé a pè yín tí ẹ jẹ́ mọ́mì. Iṣẹ́ yín lágbára lọ́wọ́ Ọlọ́run kò ní dìṣẹ́ mọ́ yín lọ́wọ́. Gbogbo irinṣẹ́ yín ò sì ní kọjú ìjà sí yín. Bẹ́ẹ̀ bá ṣe ń lù báyìí ni yóò mọ ọdún. Gbogbo tẹ́ ẹ bá sì dáwọ́lé, òun ni yóò yọrí sí rere. Ilé àtọ̀nà yín náà ò ní dàrú lágbára lọ́wọ́ Elédùmarè. Ẹ̀yin ará ilé náà, bẹ́yìn náà bá ṣe ń lù ní ọmọ ọdún, ilé àtọ̀nà yín náà ò ní dàrú. Àkókò tí kò wá ní pápá mọ́ra àníri jù báyìí lọ títí di ọ̀la tí a tún mọ̀ pàdé lórí ètò Káàárọ̀ Oòjíire. Orúkọ tèmi ò yípadà, Hamzat Afọláṣayọ̀ Olúwatóyìn tí gbogbo yín mọ̀ sí Àdọ́rà náà ló ń fi àsìkò yìí dágbére fún yín pé ó dàbọ̀. Olúgbénga, dágbére fún àwọn ará ilé.
Tó Títí di ọ̀la tí a ó tún máa pàdé lórí ètò yìí, ètò wa Káàárọ̀ Oòjíire, mò ń fàsìkò yìí dágbére fún yín pé ó dàbọ̀. Orúkọ tèmi kò wá yí padà, Olúwagbémiga ọmọ Sàláù ni mò ń jẹ́. Ó dàbọ̀.
Àti èmi àti Olúwagbémiga àti àlejò wa là ń fi àsìkò yìí dágbére fún yín pé ó dàbọ̀.
Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀tọ̀ mélòó ni àwa kí ni a lè dá ṣe?
Bí àjílẹ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtúntò
À ń bọ̀ wá kí á mẹ́nuba, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàárín àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn ọmọ aláìlára máa.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala ṣe ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
Abala Ilé
Báwo ni a máa rí wípé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n.
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù láti lè sọ̀rọ̀ owó ní kíá.